Bàbá Tinubu, àìṣèjọ bẹ̀rẹ̀ ni o. Láàárín èmi àti èmi Yorùbá Wuyì, èmi àti yín ṣèjọ bẹ̀rẹ̀ ni. Tí anybody bá ń sọ fún yín wípé ẹ ti wọlé o, Jàgàbá ọmọ olódòdè ó ti wọlé o, wípé ó ti tán, àwọn ajìjàngbara ilẹ̀ Yorùbá wọ́n máa gbẹ́nu dákẹ́, wọ́n máa keep quiet. Ẹ sọ fún wọn pé Yorùbá Wuyì sọ pé láàárín èmi àti yín, àìṣèjọ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọrùn yín báyìí ni mo jókòó lé bàbá Tinubu. Èmi àìṣèjọ bẹ̀rẹ̀ ni, iṣẹ́ ìṣèjọ bẹ̀rẹ̀ láàárín èmi àti yín ni. Tí bá release fídíò méjì tẹ̀tẹ̀lẹ̀, máa release mẹ́rin torí tiyín. Àárín èmi àti yín, àìṣèjọ bẹ̀rẹ̀ ni. Màá wá fi yín lọ́rùn sílẹ̀? Mi ò ní fi yín lọ́rùn sílẹ̀. Èmi àti yín àjọ mú nǹkan lẹ̀, àjọ pò ó jọ máa ṣàn. Bó ṣe rí nìyẹn. Àmọ́ kí n tó proceed lórí ọ̀rọ̀ yín, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ajìjàngbara ilẹ̀ Yorùbá pátápátá, ah, all the Yorùbá freedom fighters, ọmọ ọkọ ní all the Yorùbá freedom fighters, mo applaud yín. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Èèyàn ni yín, akọni ni yín. Tí ò bá sí ti Elédùmarè tó gbé gbogbo yín dìde, tó gbé Sunday Igboho Òòṣà dìde, àwọn bàbá Akíntóyè tó gbé wọn dìde, tó gbé Yorùbá Wuyì dìde, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, olólùfẹ́ ìjàgbara nítòótọ́ nítòdodo, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ freedom for nothing than freedom, mo kí gbogbo yín pátápátá. Ẹ má relent, iṣẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo bá yín dúpẹ́, iṣẹ́ gidi ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣèbá ọmọ Yorùbá ló débẹ̀ nísìn ẹ o, iṣẹ́ ti wá bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ má wò pé ẹ ah, Tinubu ti wọlé, ó ti wọlé, náà ní relent. Omi sọ fún bàbá Tinubu pé láàárín èmi àti wọn, àìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, kí n tó lè fi yín lọ́rùn sílẹ̀, kí n tó lè jáwọ́ ní èkan, kí n tó lè já èékánná ní ọ̀rùn yín, ó dìgbà tí àwọn ọmọ Yorùbá tí a bá rí ìgbáyé gbárùn, ìrọ̀rùn, ìgbáyé gbádùn, ìfọ̀kànbalẹ̀, nígbà tí àwọn ọmọ Yorùbá tá bá yẹ travel jáde lọ ṣe ẹrú ní ìlú òkèèrè. If not, àìṣèjọ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, ó dàbí kò yé yín, èmi àti yín ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Ṣẹ́rí ẹ̀rí bí íńtánẹ́ẹ̀tì ṣe dry, gbogbo àwọn die hard fans yín, èmi Yorùbá Wuyì, orí péèjì mi ní ọkàn wọn ti ń balẹ̀, náà ti lè sọ nǹkan tó wà lọ, náà ti lè sọ express feelings wọn. Most of them, they want to celebrate you more than this. Most àwọn tẹ́ ń wò lórí íńtánẹ́ẹ̀tì yẹn, àwọn die hard fans yín, orí péèjì Yorùbá Wuyì nìkan náà ti máa ń lè comment. Most of them loves you. Wọ́n fẹ́ ṣe show fún yín, wọ́n fẹ́ ṣe fídíò fún yín, àmọ́ ohun wèrè wọn kò gẹ̀rí. Irun tó wà lórí wèrè yẹn, ohun kò gẹ̀. Ọ̀nà ló pọ̀ kó tó ṣàgolo látÈkó lọ sí Pọ́tà, kó tó gbéra láti Pọ́tà lọ sí Kaduna, kó tó gbéra láti Kaduna lọ sí Ìbàdàn. Ó ní wèrè ò ṣe ráyè gẹrun orí ẹ̀. Ó wọ́n àwọn pípé kí wọ́n celebrate yín more than this. Ẹbí wọn cashless policy, wọ́n kówó kúrò ńlẹ̀. Most wọn ò tí ì jẹun dípò tó máa rówó ra data láti fi ṣe fídíò fún yín. They can only come. Yorùbá Wuyì ó ti post yẹn náà tí mo wá express feelings wọn pé ọmọ àlè nìyẹn, ọmọ àlè nìyẹn, Tinubu ló lè ṣe ṣèbójú títì ẹ. Tinubu ti wọlé, ojú ò tí tì mí, ojú òdẹ ní tì mí, tó pé mi àti yẹn àìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Ó dìgbà tó bá jẹ́ pé freedom tí ẹ̀yin rí láyé àwọn bàbá Awólọ́wọ̀, omi ẹ̀rọ tó ń yọ tùtùtùtù tí ẹ̀yin jẹ́ ìgbádùn ẹ̀ ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, ó dìgbà tẹ́ bá ṣe fún àwọn tó wà nísìnyí náà. If not, bàbá Tinubu, àìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Ọ̀nà tó yè gorogo, títì tó lágàràgà tí ẹ̀yin lò láyé ìgbà bàbá Awólọ́wọ̀, bàbá Jákàndé, ó dìgbà tẹ́ ẹ bá ṣe, àìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, ó dìgbà tẹ́ bá sọ fún àwọn tó ń tẹ̀lé yín tí wọ́n dìde gẹ́gẹ́ bí oppressor, ó dìgbà tẹ́ bá sọ fún wọn wípé your government is not for oppression. Ó dìgbà tẹ́ bá pa wọ́n lẹ́nu mọ́ wípé you are not there to oppress anybody. Ó dìgbà tí Sunday Igboho Òòṣà tó bá lè sọ ọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, àní wọn ò ní ní kó lọ pa sílé. Tẹ́ bá sọ fún àwọn tó ń tẹ̀lé yín tí wọ́n fẹ́ joyè oppressor pé ẹ má bà ìjọba mi jẹ́. Ní April 11, 1992, Bàbá Tinubu, if you can remember, tọmọdé ò bá bá ìtàn, ó bá àrọ́bá. Àrọ́bá ni bàbá ìtàn. Ìtàn lélẹ̀ kò kí ń ṣàrọ́bá níwájú àwa náà. Àwa náà dáyé ó tó jọ mẹ́ta. Tẹ́ bá sọ fún wọn ní pé April 11, 1992, Ẹ̀yin fún ara yín sọ pé, "I don't believe in one Nigeria." The "I don't believe in one Nigeria" you said in April 11, 1992, that is what Sunday Igboho Oòṣà said tí wọ́n ní kán lọ pa mọ́lé. Ó dìgbà tó bá sọ fún àwọn tí wọ́n dìde pé tá Tinubu bá ti wọlé o, a máa lọ máa pa yín ni o. Tí Tinubu bá ti wọlé o, a máa lọ máa pa yín mọ́lé ni o. Ó dìgbà tó bá sọ fún wọn wípé you once said that, wọn wá pa yín mọ́lé. You said it, ẹnìkan wá arrest yín. Ó dìgbà tó bá sọ fún àwọn tó ń tẹ̀lé yín wípé your tenure, your reign, your government is not for oppression. After you tell it and you put it to action. If not, àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ni. Ó nígbà tí àwọn ìyá lọ́jà tí wọ́n bá rí ọkàn balẹ̀ nínú ọjà, tí wọ́n yé ń ti ọjà wọn every time, tí wọ́n yé ń gbé owó burúkú, tax burúkú lé lórí owó wọn. Ó dìgbà yẹn. If not, àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ni. Àwa wà mí bí. Ó dìgbà tá a bá ní ìfọ̀kànbalẹ̀ wípé àwa náà lè wá sílé tí ajínigbé ò ní jí wa gbé. Ó dìgbà tí Yorùbá bá jíyàn gbé tí wọ́n ní kán lọ pa, tí Ìgbò jíyàn gbé tí wọ́n ní kán lọ pa Ìgbò yẹn, tí Fúlàní náà wá jíyàn gbé tí wọ́n ní kán lọ pa òun náà. Ó dìgbà tí ìdájọ́ òdodo, equality tó bá wà ní Nàìjíríà. If not, àìṣèjọ́ bẹ̀rẹ̀ ni. I am a freedom fighter. I stand for humanity. Freedom must continue. We must get our freedom. Enough of oppressors. Bàbá Tinubu, àìṣèjọ́ bẹ̀rẹ̀ ni. Ẹgbẹ́ àìṣèjọ́ bẹ̀rẹ̀ ni. Ó dìgbà tí course ọdún 4 ní yunifásitì fáwọn ọmọ wa tó bá jẹ́ ọdún 4 tí ò sí strike. Ó dìgbà táwọn lecturers bá ń rí owó wọn gbà, àwọn bursars tó máa ń rí owó wọn gbà ní school, tí wọ́n lè kọ́ àwọn ọmọ wa dáadáa. Ó dìgbà tí ẹ̀kọ́ ọ̀fẹ́ tó yè kórókó tó bá wà ní Nàìjíríà. If not, àìṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, ó dìgbà tí primary school bá jẹ́ ọ̀fẹ́, tí secondary school bá jẹ́ ọ̀fẹ́, bí ẹ̀yin ṣe jẹ́ ní ayé Awólọ́wọ̀ tí èmi náà jẹ́. Àìṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ ni. Bàbá Tinubu, mi ò wá nígbà kẹ́ sọ fún mi pé àgbàlagbà tí mo ti dà ní, tí bá pé gbà tí mo ti wà ní Ṣàngó Òde ni, n bá ṣe jù bẹ́ẹ̀ lọ. This was what Buhari told us. This was the excuse Buhari gave us pé ah, àwọn Boko Haram, wọn ò bá eradicate wọn, ah, ọlá pé òun ti dàgbà ni, and he refused to step down. Bàbá, ẹ mọ age yín kẹ́ tó lọ contest. We don't want any excuses. Tí ẹ bá tẹ̀ tí lè ṣe ní 100%, ẹ yẹ ká máa rí 70%. If not, àìṣèjọ bẹ̀rẹ̀ ni. Àwa ò ní yé pariwo. Àdàdàn pé ariwo wa ó ń ṣiṣẹ́. Ìtọ́ba sí ariwo Yorùbá Wuyì àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe Yorùbá Nation fún freedom of ọmọ Yorùbá, the power will not shift from the north to the south. Not ti pẹ́ we are born to rule, we are born to rule. Yet wọn àwọn náà ò fẹ́ kú, wọn ò lẹ́mìí méjì, wọn ò fẹ́ kí Nàìjíríà divide, torí àwọn ọmọ Yorùbá ni wọ́n ń jẹ bí iṣu. Táwọn bá máa pariwo ni, wọn ò ní jẹ́ kí power shift. Adúpẹ́ apádúpẹ́ pé a pariwo wípé a ò gbà, a ò gbọdọ̀ sí lóko ẹrú. Bàbá Tinubu, ó nígbà tí ọmọ Yorùbá tá bá padà sí ìran aládé tá a jẹ́, tí àwọn ọba wa ní ẹnu àti sọ̀rọ̀, tí àwọn ọba wa ò kì í ṣọba màálù, àwọn ọba tó máa sọ pé ẹ̀yà ẹ fún wọn ní màálù ká lè pa àwọn èèyàn yín, ẹ fún wọn, táwọn ọba wa yé tulẹ̀ tó fún àwọn ará oko fún màálù lókù. Mi ò ní ká discriminate o, mi ò ní ká bá ṣèjọba yín o, àmọ́ ó dìgbà tí ẹrú bá mọ rẹ̀ lẹ́rú, tí wọ̀fà bá mọ ra ẹ̀ ní wọ̀fà, tí ìjòyè tí ò máa ṣe bí ọba, tí ọ̀wọ̀ tó tó fún ẹni tí ọ̀wọ̀ bá tọ́ sí, ká bọ̀wọ̀ fún ẹni tó bá jù wá lọ, ká mọ̀ pé ọmọ Yorùbá, ìran aládé ni wá, orí ni wá, a kì í ṣe èrò. If not, àyẹ̀ṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ náà. Bá Tinubu tí bá ń ṣe fídíò ẹ̀kan fún yín tẹ̀tẹ̀lẹ̀ ní ìtẹ́ ti wọlé, fídíò mi á di mẹ́ta fún yín. Àwọn tó máa ké máa ké, àwọn tó máa yán máa yán. Àmọ́ bàbá Tinubu, until tí àwọn ọmọ wa tó máa jáde ní yunifásitì tí wọ́n gbọ́dọ̀ máa rí iṣẹ́ ìgbà tẹ́yìn lọ sí yunifásitì, ó ní tẹ́ bá ń gbà, tẹ́ bá ti serve tán, 404 car ó ń dúró dè yín. Tí ẹ̀ bá tẹ̀ ti lè ṣe yẹn nísìn, ó dìgbà táwọn ọmọ wa bá jáde yunifásitì tí wọ́n bá ń rí iṣẹ́, tí 4 years course tí ò di 8 years mọ́ ọ lọ́wọ́, tí lecturer ń ṣiṣẹ́ bí iṣẹ́, lecturer tó fẹ́ bá ọmọ school sùn láti fún ní mark, tó máa prosecute ẹ̀.
Bàbá, ó dìgbà tẹ́ bá fọ ìlú Nàìjíríà tó bá mọ́, àìṣèjọ bẹ̀rẹ̀ ní Yorùbá nation, no going back. Ó dìgbà tí Sunday Igboho, tẹ́ bá yẹ káyé mọ̀ wípé Sunday Igboho ọmọ wa ni, ohun tó ń jà fún ẹ̀tọ́ wa ni, ohun tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀tọ́ wa ni, ohun tó ń ké kéké tó yányányán nípa ẹ̀ ẹ̀tọ́ wa ni, pé kán yé pa wá mọ́. Bàbá, kì í ṣe Sunday Igboho ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá nation. Ẹ̀yin náà ti ṣe Yorùbá nation rí, because you said you don't believe in one Nigeria. Nígbà tí Yorùbá wo ìbá lè sọ pé, "Ah, mo ń lọ sílùú mi, òtútù yìí pọ̀, mo fẹ́ lọ ṣe holiday nílùú mi," tí àwọn èèyàn wa tí wọn wò pé jápa is the best solution. Nígbà táwọn èèyàn wa bá ń dìde wípé, "Ah, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ṣe, ó rí ṣe." Ó dìgbà tí àwọn èèyàn bá stop láti máa fi ọwọ́ lágbá àwọn èèyàn lójú ní títì. Kó tó sọ̀rọ̀, wọ́n ti fún ẹ̀ gbájú, wọ́n ní bàbá ń sálẹ̀. Ó dìgbà tí tẹ̀yìn bá tẹ̀yìn gain ní Amẹ́ríkà tẹ̀wà yìí, ẹ sọ pé Amẹ́ríkà lẹ ti kàwé, bàbá Tinubu. Ó dìgbà tẹ̀yìn gain ní Amẹ́ríkà nígbà tẹ̀ ń kàwé, ó dìgbà tí wọ́n bá ń gain ní Nàìjíríà. If not, àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ní, àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ní, àìṣẹjọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. Bàbá, ó tán, kò tí tán lẹ́nu o, ó tún kù níkùn. Ó dìgbà tẹ́ bá ṣe ń tá a fẹ́, tí àwọn ọmọ aládé tá a lè boast níta ní gbangba ní ẹni ìlú wípé I am a Yorùbá woman, ọmọ Yorùbá ni mí. Tá bá lè bọ́ta ní gbangba wálíà, tá lè sọ pé mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ Yorùbá ni mí. Yorùbá nation, no going back o. I will go back. We must have our nation. As a Yoruba man, tell the president, you must be our mouthpiece. Bàbá Tinubu, tí ẹ bá kọ̀ tẹ́ ẹ jẹ́ mouthpiece wa, tẹ́ lọ síbẹ̀ fún self interest tí yín, àìṣèjọ bẹ̀rẹ̀ ni, a máa drag yín bí tájà generator. Èmi ò bá wù yìí, wàláì, mo jókòó tì yín lọ́rùn. Mo fọlọ́run bá ṣẹ̀rí fún yàrá Tinubu, mo dúró tì yín lọ́rùn, mo jókòó tì ibi iṣan òun yín ni. Òmìnira lẹ fi ṣe primary school yín, bàbá Tinubu. Òmìnira lẹ fi ṣe secondary school yín. Ìlú òyìnbó tẹ́ ti kàwé, òmìnira lẹ fi ka ní yunifásitì yín. Àwọn ibi tẹ́ ti ṣiṣẹ́ nílùú òyìnbó, òmìnira lẹ fi ṣe. Ó dìgbà tí òmìnira tó bá tẹ̀ wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ìran mi, ìran Yorùbá ni. If not, àìṣèjọ́ bẹ̀rẹ̀ ní o, àìṣèjọ́ bẹ̀rẹ̀ ní o. Àwọn youth tí wọ́n jáde fún EndSARS, ó dìgbà tí àwọn youth bá lè ní agbára àti àṣẹ láti sọ ọ̀rọ̀ pé táwọn fẹ́ lélẹ̀, tí ìjọba ò ní sọ pé kán lọ pa wọ́n. If not, àìṣèjọ́ bẹ̀rẹ̀ ní. Mo mọ̀ pé tẹ́kọ̀ mi bá wà nílé ni, wọ́n á ti ní kán lọ pa mí, torí wọ́n ti sọ fún mi lórí fífi, má wà lé o, tó bá wá lé, ikú pa ẹ́. Mi ò wá, mo wà ń bíbí. Mo ti congrats yín, congrats lẹ́gbà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, congratulations yín. Mo bá yín fi sí pamọ́ ni kí tó lè sọ wípé congratulations. Ó dìgbà tí n bá rí n tẹ́ ẹ ṣe. Ṣe ráwọn ọ̀dọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ post, wọ́n fẹ́ ṣe fídíò fún yín, inú wọn fẹ́ dùn pé wọ́n fẹ́ bú mi. They want to come here and insult Yorùbá Wuyì pé ẹlẹ́nu yàbá yàbá orí Tinubu ti wọlé, Tinubu ti ṣe kíní kan. Àmọ́ kò ságbára fún wọn, kò sí owó tó máa fi ṣe. Wọn ò ní owó data. Àwọn ₦100 data ni wọ́n gbà. Wọn ò lè express feelings wọn. Ó nígbà tó ń bá rí àyè, tó ń bá rí agbára láti lè express feelings wọn lórí íńtánẹ́ẹ̀tì àti lẹ́niwìẹ̀, tó bá tó, tó bá ṣẹ́kù. Gbogbo wa ò lè di ọlọ́rọ̀, àmọ́ kí gbogbo wa jẹ́ olówó, káṣírí wa bò, káwọn ọ̀dọ́ fẹ́ ná 1,000 kí wọ́n rí ná. Nigerian youth are not lazy. Nigerian youth, especially the Yorùbás, àwa alágbárí jù, amọ̀wé, àmọ̀ iṣẹ́ ọwọ́, gbogbo tá a bá ṣe báyìí dáradára ni. Ó dìgbà tí àwọn talent àwọn youth wa tí ò bá waste mọ́. If not, bàbá Tinubu, láàrin èmi àti àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ni. Tẹ́nìkan máa sọ fún yín pé Yorùbá Wuyì ó máa dákẹ́, wọ́n ń parọ́ fún yín, wọ́n ń tàn yín ni. Dákẹ́kẹ́, àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ní láàrin èmi àti yín. Kí eré lẹ pé ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kì í ṣọ̀rọ̀ eré, ọ̀rọ̀ àwàdà kan kò sínú tó wà nílẹ̀ yìí. Ayọ̀kẹ́ ṣe tá a fẹ́, ọmọ wa ní ẹjọ́ ṣe o. Ìjọba kúkú support Tinubu tẹ́tẹ́lẹ̀. If I'm not coming out to say I support Tinubu, even if I don't support you, I want Yoruba nation. I want freedom for my people. I believe my voice àti voice àwọn tí wọ́n ṣe òmìnira yìí nítòótọ́ nítòdodo, our voice counts.
Comment àwọn èèyàn lórí page Yorùbáwùyí at other people pé Yorùbá Nation la fẹ́, ó count. Rally wa count. Ó jẹ́ kí àwọn ọmọ Gàmbàrí kí wọ́n bẹ̀rù wa pé, ah, àwọn eléyìí ti bínú tán. Ó jẹ́ kí power shift from the north to the south. Kudos to you, all my freedom fighters. Kudos, kudos, kudos to you. We move, we move, we move. Teamwork make dream work. In unity we stand. Power, power, power to the poor masses. I believe in poor masses. Power to us. Enough of oppression. Àìṣẹjọ́ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣé.